Happy wedding anniversary, Mr. and Mrs. Hasan Ọlánrewájú. Together, together forever. Kò sóhun tá a rí fìfẹ́ wé láyé, ìfẹ́ ńlá kó já òfin. Ìrìn àjò lọ́kọ-láyà, ìdùnnú òun ayọ̀ ní mú wá kádàáni wáyé fún wa lẹ́ni remọ̀ lókù. Ìgbéyàwó ṣe kókó láyé, ẹ jẹ́ ká ṣègbéyàwó. Ohun ayọ̀ kan pàtàkì tọ́ba Elédùmarè yọ́nú sí ni ká ṣayẹyẹ pa fẹ́ra wa. Ó ti pọ́dún kan lénìí, Elédùmarè àwa dúpẹ́. Tí Mr and Mrs Hasan ṣègbéyàwó, ọpẹ́ fẹ́lẹ́dùà lókè. Yàyà Ọlárẹ̀wájú ńlẹ̀, ibú owó bàbá Khalidi, àfíjú gbajúmọ̀ lọ́kùnrin, olóríire ọkọ. Táwàkálítù Ayọ̀mídé ńlẹ̀, ayọ̀ tó mójúṣe rẹ̀ lọ́dẹ̀. Béèyàn bá rí lọ́kọ-láyà tí wọ́n ń fìfẹ́ gbé, tí wọ́n ti jọ wà fúngbà pípẹ́, ó yẹ ká kí wọn, ká tún bá wọn dúpẹ́ f'Olúwa. Àìmọye yìgì lẹ́yìn oṣù 3 bẹ́ẹ̀ wọ́n sì túká. Àti rígbéyàwó tí ò tẹ́gbà yanrìn tó ní kálukú fi ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọjọ́ 23 oṣù kejì ọdún 2021 ni tí Mr. Ọlárẹ̀wájú ọmọ Hasan Fàtinúkẹ́ ní Sùlọ́kà, ó ti pọ́dún kan. Ìfẹ́ tí wàá ń bẹ láàrin yín, Èdùmàrè níjó dàrú láéláé lágbára Olúwa, ẹ ò ní fi pẹ́ǹtúká yanjú ìfẹ́ ìpìlẹ̀. Ọkọ ìyàwó, ibú owó bàbá Mistura, mo fẹ́ kan ṣẹ̀délé bàbá rẹ̀. Ẹ̀yin nìjẹ̀ṣà òṣèré, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, bàbá yín lẹ́lẹ́ni ẹwẹ́lẹ́. Ẹ̀yin nìjẹ̀ṣà òṣèré, ọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tírí wọ, ọmọ olóbì kan ọ̀wọ̀wọ̀ ń tírí wọ̀, èyí tó fẹ́ tẹni a máa wọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹni a wọ̀ sínú igbó, ọmọ ẹranko burúkú aró mú panu. Kékeré ọwọ́ àwọn èémù kan yangan, àgbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ ká bàbà. Bí yẹn bá mọ bí ògùn wọ́ tí ó jù bí ń dín, ẹ jẹ́ ká lọ rèé gbé fún Jẹ̀ṣà jẹ. Ẹ̀yin ni Ìjẹ̀ṣà òṣèré, ọmọ ẹlẹ́rìí Ọbọ̀kún. Ìjẹ̀ṣà tí ò rí di ìsáná, ilé lẹ́rú bàbá yín tí múná roko. Àgbà Ìjẹ̀ṣà ní sánsọ sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí, olówó yín ní sánsọ sí gọgọlọ itan. Ibú owó ńlẹ̀ yágbó yájú, ọkùnrin gbọ̀ngbọ̀nràn tó tó fi iṣẹ́ ogun bẹ̀ lọ́wẹ̀. Táwàkálítù Àtinúkẹ́, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, mo fẹ́ kan ṣẹ̀délé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ olówó òdùrú, ọmọ ajífegbin ṣeré. Ẹ̀yin lọmọ amọ́lẹ́sẹ̀ bíi aláàrí, ọmọ ẹ̀fún rojọ́ epo. Ìwọ lọmọ asòrò ó dìmọ̀, ìwọ lọmọ ẹsẹ̀ bí èjìgbàrà ìlẹ̀kẹ̀. Ẹ̀yin lọmọ ajíbọ̀sìn, ọmọ ajígbọ̀rọ̀, ọmọ atẹ́nígboyè. Ẹ̀yin lọmọ arọ́wọ́ wẹ́wẹ́ wá gboyè nílé Òwu. Ayọ̀mídé òní ṣubú fọ́tàyọ̀. Adúpẹ́ fádáni wáyé Èdùmàrè tó so yín pọ̀, èṣù òní yà yín. Ẹ ti bá kọ, ẹ bá bo, lágbára Elédùmarè, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí i. Eyín fáàrí yín ò ní kán, tọkọ-tìyàwó kẹ́ ẹ lóra yín gbó kùtàkùtà. Ọlárẹ̀wájú Yàyà, ibú owó bàbá Muhisi, eégún mọ́gájí amọ́lẹ́wà lọ́kùnrin. Olówó orí Táwàkálítù Ayọ̀mídé, arẹwà obìnrin pàtàkì tó ń tẹríba fọ́kọ rẹ̀ lọ́dẹ̀. Tèmítọ́pẹ́ tí gbogbo ayé mọ̀ sí Topsy ló ránṣẹ́ pè mí. Gbìngbìn ní kí dáńbì òwú, ọkùnrin kọ́ rọ́bọ́tọ́ bí ọ̀ká jùbà tí ń dá gbogbo dúníyàn lọ́rùn. Ó nígbéyàwó ẹ̀gbọ́n òun ọ̀wọ́n pọ́dún, lágbára Olúwa, àárín yóò ní dàrú, ẹ̀ mọ́ sàmí ẹ̀. Mr and Mrs Hassani, ibú owó bàbá Fausiya, wọ́n lè béèrè pé ta ní ń kọrin ewì ṣèrántí ọjọ́ tẹ́ ẹ fẹ́ra yín lọ́kọ láya.
Akéwì ìmọ̀ràn lèmi jẹ́ Ìkọ̀tún Ìmọ̀dú, ọmọ akọ̀ tí ń béèrè jà.